Olúwa gbà mí, yọ mí, gbà mí lọ́wọ́ ogun àfàsìkò ṣòfò. Lórúkọ Jésù ní a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run tó ní ọ̀run àti ayé, àwọn èèyàn mi rẹ̀ níwájú rẹ̀ yìí, pure water lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan táwa ti ń gbé dọ̀dọ̀ ẹ̀ máa mú ọ̀fẹ́ ni yára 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 yára. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run ayérayé, wo àwọn ọmọ rẹ, àwọn èèyàn rẹ rìn wájú rẹ yìí. Gbogbo ogun afàsìkò ẹni ṣòfò tí ayé fi ń bá wọn jà, ogun ojú kan, ogun àṣedànù, ká máa ṣe kọ́mọ yọ, mo pàṣẹ ẹ̀yin ogun burúkú ẹ jáde. Àmì ẹ̀ kéré. Gbogbo àmì kórìíra, gbogbo àmì àmúbọ́, gbogbo àmì àṣetì nínú ayé àwọn èèyàn yìí tí wọ́n mú omi lọ́wọ́ àti àwọn tí ó mú lọ́wọ́ tí wọ́n bá ti wò ó, gbogbo àmì burúkú yìí kẹ́rù ẹ kó jáde nínú ayé wọn. Ogun àṣedànù, ká máa ṣe kọ́mọ yọ, ká máa ṣe kọ́mọ hànde, ká máa ṣe kọ́mọ sákòjọ, ká kàn máa ṣe wàhálà lásán. Gbogbo òru àná ni a fi ṣiṣẹ́, a ò rí nǹkan kan. Olùkọ́ni Jésù Kristi o, bàbá wa tí ń bẹ ní ọ̀run o, àti ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, àti ẹ̀mí rẹ̀ darapọ̀ pẹ̀lú omi yìí. Gbogbo àmì burúkú yìí, ogun burúkú yìí, Olúwa fọ́ dànù nípa ẹ̀jẹ̀ lórúkọ Jésù. Òun rówó ṣùgbọ́n ò lákòjọ. Kó o tó rí ni tí ó gbà lọ́rẹ́ ti ṣẹlẹ̀. Àwọn kan kan tí ẹ̀ rí rí, àwọn kan gbèsè mọ́ gbèsè ni, àwọn kan ojú kan náà wà, àwọn kan ń ra pálá lójú kan ni. Nípasẹ̀ omi yìí, mo pàṣẹ bí ẹ bá ti ń mu, tí ẹ ń lò, tí ẹ fi ń wẹ̀, tí ẹ fi ń ṣe tó wù yín, mo pàṣẹ ìyípadà kó wọnú ayé yín lọ lórúkọ Jésù. Pétérù jẹ́ alábùkún fún. Gbogbo ẹ̀yin tí ẹ wà ń bí program lẹ́yìn tàbí tí ẹ ń wò ó, ẹ lọ jẹ́ alábùkún fún lórúkọ Jésù. Ọlọ́run tí mo ń ṣe tí ò lè ṣàìṣe, Ọlọ́run tí ó ṣe tí ò sẹ́ni tó lè bí léèrè, gbogbo yín kó yanjú ọ̀rọ̀ yín lórúkọ Jésù. Látòní lọ, ẹ lọ tayọ, ẹ lọ débi ìran yín òde rí fún rere, àlùyọ tí ìran yín ò lù rí fún rere, ẹ lọ lù lórúkọ Jésù. Ìwọ tó ṣe tẹnìkan, tó ṣe tẹnìkan, tó ṣe tẹnìkan, nípa ṣíṣe rẹ, ibẹ̀ ni wòlíì tí máa ń yọ̀, ibẹ̀ ni wòlíì tí ń dìde tó yẹ pé wòlíì òtítọ́. Olúwa, nítorí eléyìí gbogbo àwọn èèyàn yìí, ó yá ṣe tiwọn lórúkọ Jésù. Ògo yín kó sọ̀rọ̀, gbogbo ogun yín kó ṣẹ́. Ọyẹ yìí tẹ̀ ń ṣàìsàn, mo pàṣẹ ẹ̀mí àìsàn, ẹ̀mí ìsínwín, ẹ̀mí rọmọlápárọ lẹ́sẹ̀, ẹ̀mí stroke, gbogbo àìsàn tí ń bẹ́nu àga jẹjẹrẹ ni, mo pàṣẹ lórúkọ Jésù, wá gbígbà kó jáde. Bó o ṣe gbé omi lọ́wọ́ báyìí, gbogbo ẹ̀yin tí ẹ̀sán wà nú àgọ́ ara yín, mo pàṣẹ onírúurú àsìbá jẹ́, ìbá àṣà hypertension, ìbá àṣà àìsàn jẹjẹrẹ, ìbá àṣà arúmọléegun, gbogbo àìsàn tí ń bẹ́nu àgọ́ ara yín kó jáde lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin tó pàtì jẹ́ èèyàn dogun sí lọ́rùn, ọyẹ ẹ lọ jẹ́ èèyàn, ẹ lọ jẹ́ èèyàn.
Ẹ lọ jẹ́ èèyàn pàtàkì. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá láàánú pàdé rí, nítorí ogun tí ń jà, ogun ti tàn. Ó yẹ lọ bólóore pàdé. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ gbé Jésù sínú ọkọ̀ ayé yín tẹ́ ẹ gbé sí, mo pàṣẹ, ó yẹ gbé ọkọ̀ yín wá sílẹ̀ báyìí. Jésù fẹ́ wọbẹ̀. Tó bá ti wọbẹ̀, kó máa sọ ayé yín di ògo. Àlùyọ máa jẹ́ tí. Gbogbo ẹ̀yin èèyàn mi tí ẹ wà lókè òkun, mo fẹ́ àǹfààní gbàdúrà fún yín níbikíbi tí ẹ sọ̀rọ̀ sí, tí ẹ wà sí. Ẹ̀yin táyé ti sú, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ bẹ́ẹ̀ gbà, ẹ̀yin tẹ́ ẹ ti dìde tẹ́ ẹ ti ṣubú, ẹ̀yin tẹ́ ẹ ti mọ̀ bí àti ṣe wálé dogun torí kò sí ọ̀nà àbáyọ. Ọ̀yá kọ́nà kó là. Ẹ ṣàmì àdúrà fún wọn. Torí ẹ̀yin náà lè wà ń pò wọn lọ́ya lọ́la, ẹ lè lọ ọbẹ̀ lọ́la. Ẹnìkan lè wà dá fún yín. Ọ̀yá kí ọ̀nà kó là fún gbogbo yín lórúkọ Jésù. Gbogbo agbára tó tẹ̀lé lọ láti Nàìjíríà tàbí ní gbogbo Áfíríkà tí ẹ ti tẹ̀dọ̀ síbẹ̀ yẹn, mo pàṣẹ, ẹ̀yin agbára burúkú yẹn, ọ̀yá ẹ sọ agbára yín nù. Mo sọ̀rọ̀ àṣẹ sáyé gbogbo yín, mo sọ̀rọ̀ agbára sáyé gbogbo yín, ìtura kó dé báyìí lórúkọ Jésù. Ọ̀yá ẹ lọ́mọ bá lànà pàdé, ẹ lọ́mọ bá lànà pàdé ní London, Canada, Germany, London, bíkíbi tí ẹ ti ń wo ètò yìí, ẹ lọ́mọ bá lànà pàdé. Gbogbo ẹ̀yin tí ayé fi pamọ́ nílé àjòjì àti wálé dogun, lórúkọ Jésù mo pàṣẹ, ẹ lọ bá lànà pàdé. Níbi ẹ fi pamọ́ sí, ọyẹ jáde wá. Ojú tó fi mọ́nítọ̀ yín kó fọ́ dànù. Àṣeyọrí ọyẹ máa ṣe é. Ẹ̀yin tí ẹ̀ ń kọ́lé ní Nàìjíríà, mo ń gbóhùn pé àwọn kan ń kọ́lé sí Nàìjíríà, ṣùgbọ́n wọ́n ti gbalé wọn mọ́ ọ lọ́wọ́. Àwọn kan wọ́n ṣe nǹkan pé kọ́ ọmọ làlùyọ dípò rántí ilé ẹ̀. Àwọn kan wọ́n fi ẹbí wọn sílé wọn, ọ̀rọ̀ ayé wọn dàrú. Gbogbo ẹ̀yin tó yẹ pé oore lẹ ṣe lódìbí, mo pàṣẹ, aláàánú Jésù Kristi yóò bójú wò yín. Ẹ̀yin tí ilé yín dàrú, ilé yín tò lẹ́nìí. Ẹ̀yin tó yẹ pé ti kó lé ọkọ, ogun àdágbé àdásọ ọrùn yín ló wà. Olúwo yanjú ọ̀rọ̀ yín. Gbogbo ẹ̀yin tí ẹ ti dalẹ̀ àwọn èèyàn yìí, mo pàṣẹ, ẹ̀yin lẹ́wàá máa gbọ́ oúnjẹ lọ wọn. Òótọ́ náà fi bá ń ṣe ẹ̀dẹ̀ dalẹ̀ wọn. Ìgbédìde kó dé bá àwọn èèyàn yìí, ìgbésókè kó dé bá àwọn èèyàn yìí. Lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí. Gbogbo wòlíì tó sọ̀rọ̀ ẹ̀dí bá mi mọ́ ẹ lọ́wọ́, tí ń sọ pé kò sí tí ẹ ṣe, tó lòun ti gbá ń gbé, tàbí tí ń bẹ̀yìn, tàbí tí ń sọ̀rọ̀ pé ọjọ́ sọ̀rọ̀ ẹ wòlíì mọ́ lòun. Olúwa, gbogbo agbára tó lò lórí àwọn èèyàn yìí, Jésù, ó yá bàjẹ́ lórí wọn lórúkọ Jésù. Ogun ni mo ń tàn yẹn lọ́dọ̀ wòlíì èké, kò sẹ́ni tí ò ní lọ́dọ̀ wọn. Olúwa jọ̀ọ́, jẹ́ kó mọ́ tán lẹ́nu. Gbogbo bí ó ń dè mọ́, Olúwa tú í sílẹ̀. Kó o tó gbowó oṣù ni ó ti máa béèrè táìtì. Kó o tó gbowó oṣù ni ó ti máa sọ pé o tún lọ bó ń yáwó. Kó o tó gbowó oṣù, kó o tó lówó báyìí, òní ọ̀kọ̀ọ̀kọ̀ rí. Lónìí, Ọlọ́run pín níyà. Ìwọ àti wòlíì tó sọ ẹ́ dìjẹ́, Ọlọ́run pín níyà lórúkọ Jésù. Gbogbo ìhàlẹ̀ tí ń halẹ̀, orúkọ rẹ tó wà lọ rẹ̀, fọ́tò rẹ tó wà lọ rẹ̀, orúkọ ìyá tó wà lọ rẹ̀, orúkọ abẹ́ tó wà lọ rẹ̀, gbogbo nǹkan tó wà lọ rẹ̀ tó lè máa fi ṣe bí, mo yí padà. Mo fi ẹ̀jẹ̀ Jésù gbà lọ́wọ́ wọn. Mo fi agbára Jésù gbà lọ́wọ́ wọn.